My beautiful people, still on justice for Mohbad. Make una come, make we gather hear Karimo live confession as she confess and also beg for forgiveness. My people, Mohbad is finally getting this justice, because justice is what we seek and justice is what we shall get. Guys, make we gather watch am together as e dey hot.
Kò lọ́kọ́ lé ni tọkọ ẹ̀ ló dá sí mi, ìyẹn lọ bẹ́ẹ̀. So ìyá Túndé ṣe oríṣiríṣi, gbogbo voice note tó send sí mi tó ní mo ṣoògùn, mo ṣe gbá sórí ṣo fẹ́ gbọ́, tó sọ pé à tọkọ mi bá gbọ́ ó máa lé mi jáde ni, à tọkọ mi bá gbọ́ ó máa kẹ́rù mi síta ni, ó máa ṣe bá sórí bó ṣe send about 18 or 20 voice note tó send sí mi, bó ṣe ń send ẹ̀ sí mi báyìí ni mo ń send ẹ̀ sọ́kọ mi, bó ṣe ń send ẹ̀ sí mi mo ń send ẹ̀ sọ́kọ mi. You get? So voice note yẹn ó ti pọ̀ jù. Òun gbà tí mo send ẹ̀ sọ́kọ mi, ọkọ mi lòun farabalẹ̀, òun gbọ́ gbogbo ẹ̀. Pẹ̀lú ò farabalẹ̀ mi gbọ́. Ẹ mọ̀ pé time yẹn I was in pain. Gbogbo àwọn derogatory words tó ń sọ yẹn, I don't want gbogbo irọ́ tó pa. Bí ọkọ mi sọ pé, "Babe, I know who you are, mo mọ nǹkan tó lè ṣe, mo mọ nǹkan tó lè ṣe." Ṣe get? Ìyẹn gbọ́ gbogbo ẹ̀. Èèyàn ẹ̀hẹ́n mo wá so ẹ mọ̀ pé mo sọ pé mi ì dá sí justice for Mohbad mọ́.
Bẹ́ẹ̀ni.
Because gbogbo bí mo ṣe ń try láti ṣàlàyé, ọmọ Nàìjíríà ò fẹ́ gbọ́. Mo jókòó mi jẹ́. Gbogbo ọ̀rọ̀ tí mò ń ṣàlàyé ni mo ṣàlàyé fáwọn olùlẹ̀ nation o, but wọn kí ẹ̀. Ibi tó fẹ́ kọrí sí ló fẹ́ kọrí sí, kán lè rí content. You can drag me, you can do anything. As a matter of fact, èmi àti ìyọkọ mi a sì jọ ṣàwàdà láàárọ̀ yìí lórí fóònù. Ẹ bá fẹ́ gbọ́, target anybody, target my father-in-law, target my mother, target anybody. Tó bá ń gbọ́, ọmọ ẹ̀lẹ̀ yóò bàjẹ́, ìyàwó yóò bàjẹ́, ìyàwó tó tọkọ, ìyàwó tó bá dẹ bí ọkọ ní dédé, wọn ò ní dédé kẹrù ẹ̀ síta.
Bẹ́ẹ̀ni.
Anywhere tí bá ti fẹ́ drag mi, kẹ́ fi drag mi lẹ́yìn mi, mi ò kí ẹ̀. Tó bá jẹ́ board of nursing lẹ fẹ́ right sí, tẹ fẹ́ parọ́ mọ́ mi, ẹni ìṣólẹ̀, I get lawyer, mi ní sanwó gan, ẹni ìṣólẹ̀. Ok, mo wá jẹ́ mo mi ìfarabalẹ̀ gbọ́ gbogbo voice note yẹn. A wá sọ̀rọ̀ débi ọ̀rọ̀ Mohbad pẹ̀lú èèyàn kan. Mo wá ń fi àwọn voice note yẹn ṣe evidence. Mo play kínní, mo gbọ́ délẹ̀, àwọn nǹkan míì tí mi gbọ́ tẹ́lẹ̀ gan, mo gbọ́ délẹ̀ nínú yẹn gbà olórí burúkú ni lady yìí o. Mo play kejì, mo gbọ́ yẹn náà délẹ̀. Mo wá ń play kẹta lọ fún yẹn nínú about 18 or 20 voice note. Ibẹ̀ ni mo ti wá rí òótọ́ ọ̀rọ̀ pé bàbá nìkan ni mo bá sọ̀rọ̀. Torí ẹ̀ lẹ́yìn ọmọ, ẹ̀yin ọmọ Nàìjíríà tún ṣe rí mi ń ta o, because mo ti mind business mi. Mi ò dẹ̀ ní parọ́ mọ́yàn kí n wá rí òótọ́. Mi ì ní, wọn ò ní mú mi kọ́ṣẹ̀ because mi ì mọ̀ pa ẹ̀. Nǹkan tẹ sọ fún mi tí mo dẹ̀ rí ni mo sọ. Ẹ ẹ̀ ní tì mí kẹ́ jẹ́ kí n parọ́ mọ́yàn, kí n wá rí òótọ́ ọ̀rọ̀, kí n wá dákẹ́, kí n sọ pé ó ti lọ nìyẹn. Kò lọ o. Òkú ọmọ ọlọ́mọ wà ń bẹ̀ o. Bàbá sọ ọmọ nù. Lóòótọ́ ẹ̀yin náà sọkọ nù, ìyá yẹn náà dẹ̀ sọmọ nù. Bàbá Mohbad nìkan kọ́ ni mo fẹ́ káṣírí ọ̀rọ̀ yìí náà tún sí kí ìyá Mohbad náà mọ̀ pé mi ìbá bàbá sọ̀rọ̀ lálẹ́ ọjọ́ yẹn o. Mi ìbá bàbá sọ̀rọ̀ o. Blessing àdàdúrà kẹ́ mọ̀ pé bàbá kọ́ ni mo bá sọ̀rọ̀ ọjọ́ yẹn o. Gbogbo ẹbí alọ́ba kẹ́ mọ̀ o. Ok, bàtọ́rọ̀ yẹn wá ṣẹlẹ̀, wá mo gbé fún yẹn, mo clear fọkọ mi. But ẹ̀yin justice for Mohbad, ẹ má ṣe sùúrù gan-an. Mi ò kí ń ṣe ọmọdé o, ẹ ń tọwọ́ bọ̀ mí lẹ́nu, ẹ ní kí n sọ̀rọ̀, kí n sọ̀rọ̀, kí n sọ̀rọ̀. Mi ì fẹ́ kọ́ mọ ibi tí mo fẹ́ gbà yọ, ẹ dẹ̀ ń tọwọ́ bọ̀ mí lẹ́nu. Mo tún wá mọ̀ ẹni mo root yín, mi root yín, mo ń mọ̀ọ́mọ̀ interrupt yín lọ́dọ̀ bọ̀dá Láti. Mo ń mọ̀ọ́mọ̀ interrupt yín, ẹ má tọwọ́ bọ̀ mí lẹ́nu, ẹ má jẹ́ kó mọ nǹkan tí mo fẹ́ ṣe. Still yet ẹ ń bá mi jà. Mo mọ̀ọ́mọ̀ dá sí rọ́ọ̀fù fún yín bóyá ẹ máa dákẹ́. Kí ló dé, kí ló dé tó jẹ́ pé wàdùwàdù tẹ bá ń ṣe báyìí, ẹ lè get to anywhere. Ẹni wọ́n rán mi wá ni, mo gbé Bible, mo ṣe gbogbo ẹ̀, you still insist ẹ̀ kan rán mi wá. All you want to know is like some of you are not even concerned about justice. All you want to do is dragging. You are good at dragging. You want to keep dragging. And while you are dragging, you are ignoring justice.
Mummy Joker ló sọ nǹkan yẹn. Even jọ yẹn tó sọ, mo argue. Reason tí mo fi argue ni pé mi ì tí ì rí backup tí màá fi evidence ẹ̀, mi dẹ̀ ní admit láì ṣe pé mo mọ̀ pé òótọ́ kọ́ ni ó gbé fóònù wá fún bàbá. Èèyàn tọ́lọ́run dá mi nìyẹn. Bí mo dẹ̀ ṣe máa jẹ́ jíyìn iṣẹ́ mi fọ́lọ́run ọba lọ́jọ́ kẹyìn nìyẹn. Ok, mo wá débi third voice note yẹn, mo máa play fẹ́yìn ọmọ Nàìjíríà kẹgbọ́n sí. Ṣé bàbá wà ní? Ṣé bàbá ń gbọ́ mi yẹn?
Bàbá ń gbọ́, bàbá ń gbọ́, ó wà lórí ìjókòó.
Máa play voice note yẹn. Ìyá Túndé, ìwọ náà ló tàn mọ́lẹ̀ sí o.
Bossman, record this part, please. But Baba has it, but record it for my own.
Kò ní bàjẹ́ ló drag mi jọ yẹn. Ó drag mi gan, wá sọ fún Ìyá Túndé pé mo fẹ́ lọ sọ̀rọ̀ lórí TV station kan láì lọ sọ̀rọ̀ ńbẹ̀. Bí Ìyá Túndé náà ṣe gbọ́ nìyẹn, bó ṣe bẹ̀rẹ̀ sí ní da message bò mí nìyẹn. Ìwọ fẹ́ jáde, máa ba ayé ẹ jẹ́ ni. Ìyá Túndé ò láyé mi tó fẹ́ bàjẹ́, àfi ló tó bá fẹ́ pa fún media. Wàláì, mi mọ̀ pé wèrè ẹ gbọmọdọ̀, mi mọ̀ pé yóò lórí burúkú gan.
Àná ọmọ ìyá ni òun àti mọ̀mísí ẹ̀.
Sórí oògùn tó ń lò fún ìyàwó mi, ṣó mọ̀ pé àwọn family náà máa ń complain pé ṣé wọ nìkan ni? Sórí ojú ìyàwó mi náà ká o. Ìyàwó mi ní tiẹ̀ lára o. Ìyàwó mi ní tiẹ̀ because àwọn situation kan wà tí ò ń ṣèwọ tó jẹ́ ìwà táwọn náà wù, ṣùgbọ́n ojú wọn á ká. Nǹkan tèmi máa sọ, ìjọ́ tí mo gbà yín padà sínú ayé mi, mo regret pé mo gbà yín padà sínú ayé. I should have stick to my father's family. I should have stick to them alone. If not that I accepted you guys back, I won't be in this mess. And ìwọ tá wá tó ń ṣe legunlegun, ó mọ tún tó pa lórí ọ̀rẹ́ mi àtọkọ mi nígbà tá a fẹ́ má rí o, tíyàwó mi dúró tó ní kí n lọ fọ́lọ́mọ mẹ́ta o. Ìwọ fúnra ẹ ó gbé fóònù sọ̀rọ̀ fún síyàwó mi o pé sọmọ tẹ́ ẹ̀ dúró tọ́jú lẹ wá ń pàṣẹ pọkọkàn ní kó fẹ́. Ìwọ yẹn náà ló wá dúró lèmi o. Ṣùgbọ́n ojú gbogbo yín máa já. Ṣèbí ìyàwó mi ni ṣe bẹ́ẹ̀ mọ̀ wà tó wà lọ́wọ́, ojú yín máa já. You will come against me, but I will stand tall.
Àmín.
Ẹ jẹ́ kí n play voice note yẹn. Ohun ìyá Túndé lẹ máa gbọ́ yẹn. Tó bá wá voice note yẹn pọ̀, mo ti send gbogbo ẹ̀ sọ́kọ mi, ó ti gbọ́. Mo dẹ̀ send ẹ̀ sáwọn èèyàn, àwọn èèyàn náà ní lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
So tẹ bá ń ráwọn voice note ìyá Túndé lẹ́yìn show yìí, gbogbo àwọn voice note tó send tó fi bú mi yẹn, tẹ bá gbọ́ tó ní mo lọ lé babaláwo, mo ṣe gbá, gbogbo ẹ̀ ọkọ mi ti gbọ́, ṣẹ̀gẹ́t. So don't be surprised when you see voice notes flying around. Wọn kò máa fẹ́ retaliate náà, ṣé mo ṣóye yín?
Ẹ ṣáà pé kọ́kọ́rọ́ alátẹ kó wá.
Ó yẹ ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Òun ló ṣe é, ọmọ òkú ọmọ lọ́mọ, òkú ẹ̀ fẹ́ fi lóògùn ni. Aláyé bàjẹ́, bẹ́ẹ̀ lọ ló ń gara. Wọ́n ń sá pẹ́pẹ́ pẹ́pẹ́ fóònù fún bàbá Mohbad. Àbúrò ìbùkún yẹn, Mohbad mú ẹ̀kọ́ tó kú ni. Tí àwọn Mohbad mú ẹ̀ lánàá ni. Òmù ẹ̀ kò rí ẹ́ sí, kò rí ẹ́ sí wọ́n mú ẹ̀, òun fọ́ ìgbé fóònù fún, ìgbé fóònù fún.
Ẹ wọ́n gbọ́ bẹ̀ yẹn yèyé.
Tún play again.
Kí n tún play, kí n tún play. Ṣé ìjọba mi gbé fóònù fún wọn, ṣé èèyàn máa ń fọ́ nìyẹn?
No, ìwọ jẹ́ kí wọ́n gbọ́, kò ní jẹ́ kí wọ́n tún gbọ́ bẹ́ẹ̀ yẹn. Ibi tí wọ́n ti rò pé ó.
Òkú ọmọ lọ́mọ, òkú ẹ̀ fẹ́ fi lóògùn ni. Aláyé bàjẹ́, bẹ́ẹ̀ lọ ló ń gara. Wọ́n ń sá pẹ́pẹ́ pẹ́pẹ́ fóònù fún bàbá Mohbad. Àbúrò ìbùkún yẹn, Mohbad mú ẹ̀kọ́ tó kú ni. Tí àwọn Mohbad mú ẹ̀ lánàá ni. Òmù ẹ̀ kò rí ẹ́ sí, kò rí ẹ́ sí wọ́n mú ẹ̀, òun fọ́ ìgbé fóònù fún, ìgbé fóònù fún. Ìgbé fóònù fún, ọmọ pé torí ẹ̀kọ́ wọn náà mọ̀ mí, ó mọ̀ pé ń gbá lórí tèmi kan, bó ṣe ń gbá lórí tiẹ̀, ó ń gbá lórí tèmi náà.
Ṣé kí n tún tún play?
Tún play ẹ̀ lẹ́ẹ̀kan sí i kí gbogbo wọn lè gbọ́ dáadáa.
Kí ọmọ aráyé gbọ́ ẹni tèmi rò pé ó gbé fóònù fún bàbá.
Òkú ọmọ lọ́mọ, òkú ẹ̀ fẹ́ fi lóògùn ni. Aláyé bàjẹ́, bẹ́ẹ̀ lọ ló ń gara. Wọ́n ń sá pẹ́pẹ́ pẹ́pẹ́ fóònù fún bàbá Mohbad. Àbúrò ìbùkún yẹn, Mohbad mú ẹ̀kọ́ tó kú ni. Tí àwọn Mohbad mú ẹ̀ lánàá ni. Òmù ẹ̀ kò rí ẹ́ sí, kò rí ẹ́ sí wọ́n mú ẹ̀, òun fọ́ ìgbé fóònù fún, ìgbé fóònù fún.
Èyí.
Ìgbé fóònù fún ọmọ pé torí ẹ̀kọ́ wọn náà mọ̀ mí.
Ẹ ti gbọ́ yèyé.
Àbúrò mọ̀mísí ẹ̀dẹ̀ lélẹ̀ ni ó dẹ̀ ń pe ọ̀tá ẹ̀ lólórí burúkú. Irú family wo lélẹ̀?
Ó clear.
Ó clear.
Yèyé, láàárín voice note kan ni mo ti record ibẹ̀ yẹn jáde. But Mo dọ̀bù díẹ̀ yín, voice note yẹn wà lọ́wọ́ gbogbo yín o. Ẹ gbé jáde, ẹ gbé gbogbo ẹ̀ jáde, ẹ wá rí dán. Lẹ́yìn tí mo ti mọ òótọ́ yìí, ẹ lẹ́yìn tí mo ti mọ òótọ́ yìí, ẹ wá rí idán. Ìwọ ò gbé fóònù fún bàbá, ẹ tún wá ibi tó wá yọ lórí burúkú dé nígbà tó mọ̀ pé ò gbé fóònù fún bàbá. Ìgbà tí mo dẹ̀ dé Nàìjíríà, ó yẹ kó sọ pé, "Ah, Kàrímọ́, mi ì gbé fóònù fún bàbá Mohbad níjọ́ yẹn o, rọra má sọ̀rọ̀ ń pọ̀rọ̀ yẹn mọ́ o." Ó wá fi mí lẹ̀ ń jà lọ. Ẹ sọ fún mi pé bàbá ò gba fóònù débi tí máa sọ fún bàbá pé ẹ má sọ. Àṣé afẹ́fẹ́ ni mò ń bá sọ̀rọ̀ pé má sin ọmọ ẹ̀, afẹ́fẹ́ má sin ọmọ ẹ̀. Àṣé ìwọ ìyá Túndé yìí náà ló
TikToker tí kinní bá kú, ó kú nìyẹn. Mi ò rojú, má bínú ọkọ mi. Tó bá kú, ó kú nìyẹn because ẹ tap.
Because part yìí wà important.
Ó yá, má.
Àṣé afẹ́fẹ́ ni mò ń bá sọ̀rọ̀ pé kó má sin ọmọ ẹ̀, kó má sin ọmọ ẹ̀. Àṣé afẹ́fẹ́ ni mò ń bá sọ̀rọ̀ pé kó má lọ sin ọmọ lóru. Ẹ ìwọ ìyá Túndé yìí náà ló pè mí kó fẹ́ lọ sin ọmọ lóru tí mo ní kó gbé fóònù fún un. Ta wá lẹni tó fẹ́ lọ sin ọmọ lóru, ta ló gbé fóònù fún un? Ẹ mọ̀ pé mò ń sọ pé I did not hear response from at the end of the person tí mò ń bá sọ. Mi ò gbọ́ response. Èèyàn mẹ́ta ni mo ní kó gbé fóònù fún, èèyàn méjì ló bá mi sọ̀rọ̀, ẹnì kẹta tó jẹ́ bàbá mi gbọ́ response.
Which of course ó lè rò pé torí wọ́n ṣe lose èèyàn, ó kàn dákẹ́ síbẹ̀.
Wọ́n ṣe lose, wọ́n kàn dákẹ́ síbẹ̀, bóyá ó ti gbọ́. Ìgbà tí mo Jacob wá sọ̀rọ̀ yẹn lọ́dọ̀ wọn, mo wá flashback gbà ẹni yóò fún mi lésì iṣẹ́, kí ló lè ṣẹlẹ̀? Voice note tí mo dẹ̀ play, ó ti wà lórí fóònù mi láti bíi June o.
Ìyá Túndé yìí, ó dà pé àwọn message kan tí mo get nísìn, Ìyá Túndé yẹn played a prominent part in the life of Mohbad àti Wunmi.
Òun ló mọ báwọn méjèèjì ṣe pàdé. Ìyá Túndé ló mọ bó ṣe pàdé, ó mọ ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wọn bó ṣe wà yẹn. So nǹkan tẹ̀mí fẹ́ clear nìyẹn, I did not talk to bàbá.
Bàbá ṣe ń gbọ́.
Gbogbo ẹ̀yin bloggers yẹn, gbogbo ẹ̀yin.
No, kó tó ṣe yẹn, kó tó lọ sọ̀rọ̀ ti Àdírẹ́sì bàbá lórí ọ̀rọ̀ yẹn náà, mo jọ, má bínú.
Yeye yeye. Ṣé bàbá ń gbọ́ mi?
Wọ́n ń gbọ́ ẹ, sọ tí bàbá jọ.
Bàbá mi, ẹ ní rátẹ̀yìn kú ọmọ o.
Àmín.
Ẹ ní rí kú ọmọ o, bàbá mi.
Àmín.
Ẹ dáríjì mi, ẹ dáríjì mi. Mi ì dẹ̀ lè force yín kẹ́ dáríjì mi, ṣùgbọ́n tẹ́ bá ṣì ń bínú, mo understand. Ọlọ́run ọba ó ti dáríjì mi pẹ̀lú ìmọ́lẹ̀ tí mo tàn sí. Àmọ́ bàbá, gbogbo ìgbà tó bá máa tèkì yín, ẹ máa fi dáríjì mi. Mo bẹ̀ yín pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, pẹ̀lú pé ìpè tẹ́ gbà àti nǹkan tẹ́ gbàgbọ́ tẹ́ dì mú, ó Jésù tẹ́ dì mú, ìpè yín, mo fi ìpè yín bẹ̀ yín, mo dẹ̀ fi ìyọ́nú Ọlọ́run ọba bẹ̀ yín, ẹ dáríjì mi.
Dáríjì.
Wọ́n mú mọ́ kéè tí mo ṣe, Ọlọ́run ọba ti yọ́nú sí mi. Bàbá, mo ṣe wọ́n tì pé kó gbé mi wá sílé yín gbà tí mo dé Nàìjíríà, wọ́n takú, wọn gbé mi wá. Bàbá mi, mọ̀ yín rí o, ẹ rí mi rí, èmi náà rí yín rí o. Àmọ́ bí tí mo ti tọmọdé bọ̀ ni pé ó yẹ kí n rí ẹni, kí n rí yín sójú kí n tó gba nǹkan tó ń sọ gbọ́, torí mo mọ̀, èmi fúnra mi mọ̀ wọ́n pé ojúmọ́ kan irọ́ onírọ́ kan ni wọ́n.
Má bínú, bàbá.
Kò yẹ, but ní time yẹn, bóyá torí ikú tó ṣẹlẹ̀ ni mi ò jẹ́ kí n rántí lọ pé àwọn ẹni yìí, ó mọ̀ pé DJ YK ni wọ́n.
Ẹ má bínú, bàbá, ẹ jọ̀ọ́.
Bàbá, mo fi ìgbìyànjú Ọlọ́run ọba, mo fi bẹ̀ yín, gbogbo ẹ̀yin abiyamọ, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mí.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, everybody, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, ẹ dáríjì mí.
Ẹ jọ̀ọ́.
Ẹ ní kàgbákò, ẹ ní ṣi ìjà gbé o.
Àmín.
Ẹ ní gbé ẹrù ẹlẹ́rù sórí kó di tiyín o.
Àmín.
Mo fi ìkúnlẹ̀ abiyamọ, mo fi ń bẹ̀ yín.
Ẹ jọ̀ọ́.
Bàbá, tó bá jọ́dún kan ló máa gbà yín, ẹ máa fi dáríjì mí. Ẹ jọ̀ọ́, ẹ dáríjì mí.
Ẹ ṣé, ẹ jọ̀ọ́, bàbá.
Mo ṣe tọmọ ẹbí ni o, mo ṣe tọmọ ìyá ni o.
Ẹ jọ̀ọ́, bàbá.
Àmọ́ ìjọ tí mo ti wá gbọ́ voice note yìí, ẹsẹ̀kẹsẹ̀ mo kí fóònù mi mọ́lẹ̀ tí mo pè yeye pé mi ní gbọ́rùn kan báyìí kí bàbá yẹn dẹ̀ wá nú ìgbèkùn yẹn kí n má sọ. Mo wá ń lọ káàkiri, mo wá fẹ́ sọ̀rọ̀, ẹ̀ ń gbá mi síbi, ẹ̀ ń gbá mi sàn. Yèyé ló fún mi l'audience yẹn, ló ṣe jẹ́ bẹ́ẹ̀ láti sọ lẹ́nu. Bàbá mi, tẹ́ ẹ bá dáríjì mi, tẹ́ ẹ mọ orí èèyàn tí mo jẹ́, ẹ mọ̀ pé téèyàn bá nírú mi nínú ẹbí, kó ní tòun lọ fọkàn balẹ̀ ni.
Ẹ jọ̀ọ́, bàbá.
Àwọn náà dẹ́ mọ̀.
Ẹ jọ̀ọ́, bàbá.
Ṣùgbọ́n ẹ̀yà tọ́lọ́run dá wọn nìyẹn.
Ẹ jọ̀ọ́, bàbá.
Ẹ dáríjì mi. Mo fi Ọlọ́run ọba bẹ̀ yín. Gbogbo ẹ̀yin abiyamọ, ẹ bínú sí mi tẹ́lẹ̀, ẹ dáríjì mi.
Ẹ jọ̀ọ́.
Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ wá ṣẹ̀fẹ̀ máa bínú sí mi lọ́wọ́lọ́wọ́ lórí nǹkan tí mò ń sọ yìí. Nǹkan tó ṣẹlẹ̀ sí yín á ṣẹlẹ̀ sí yín. Ní agbára Ọlọ́run, á ṣẹlẹ̀ sáwọn ọmọ yín. Agbára Ọlọ́run.
Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ bàbá.
Bàbá, orí ìkúnlẹ̀ ni mo wà o.
Orí ìkúnlẹ̀ lèmi náà wà.
Mo ṣì wà lórí ìkúnlẹ̀ o.
Orí ìkúnlẹ̀ ni mo Ẹ jọ̀ọ́ bàbá.
Mo fi ẹlẹ́dàá yín o. Mo fi ìpè yín, mo fi bẹ̀ yín o.
Ẹ jọ̀ọ́ bàbá.
Mo fi kúnlẹ̀ abiyamọ bẹ̀ yín o.
Ẹ jọ̀ọ́ bàbá.
Ọ̀rọ̀ tí ò ṣe tiyín kò ní jẹ́ tiyín o.
Ẹ jọ̀ọ́. Àmín.
Ọmọ aráyé ò ní sọ yín lórúkọ burúkú o.
Àmín. Ẹ jọ̀ọ́ bàbá.
Orúkọ tó ẹnu ẹ̀gàn tọmọ aráyé ti fi pè yín ni mo ṣe ní kí n ṣàtúnṣe yẹn.
Jọ̀ọ́ bàbá.
Bàbá, ẹ̀yin kọ́ ni mo bá sọ̀rọ̀. Ìyá Túndé ò gbé fóònù fún yín.
Ẹ jọ̀ọ́ bàbá. Bàbá, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, orí ìkúnlẹ̀ ni mo wà. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ bàbá. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ bàbá. Mi mọ as long as bó bá ṣe máa take yín ni. Èmi àti Kàrímọ́ àti kékèé lẹ́yìn. But it took her a lot because when she realized níwájú Ọlọ́run àti Ọlọ́run.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mí. Ẹ jọ̀ọ́.
They will flag this show. If they see you crying, they will flag this show. You could so, you know.
Ọmọ ìyá ni mò ń ṣe o. Ọmọ ìyá ni mò ń ṣe. Ìjà mọ̀lẹ́bí ni mo gbé o. Ìjà mọ̀lẹ́bí ni mo gbé o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ dáríjì mí. Ìwé ò ní ṣẹlẹ̀ sí yín mọ́. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ìjà mọ̀lẹ́bí ni mo gbé. Mo dẹ̀ lose a lot. Mo lose so much. But ìyẹn kéré. Mo kó kéré. Ọlọ́run á dá, Ọlọ́run tó dá gbogbo kó lọ sí òní, á dá tèmi padà, á dá tiyín náà padà lágbára Ọlọ́run.
Àmín. Má bínú bàbá. Etí mi ti kún. Etí mi ti kún. Ẹ má bínú. Mo kàn rọ̀rọ̀ Mohbad ni. It is well. It is well. Kàrímọ́ ti tó.
Ma, okay ma.
Ó ti tó. Ọlọ́run á tu bàbá nínú. Mo mọ reason tí I'm just overwhelmed. Sọ nǹkan tó fẹ́ sọ. Ó ti tó.
No, nǹkan tí mo fẹ́ sọ náà nìyẹn.
Ó fẹ́ sọ̀rọ̀
Mo fẹ́ sọ, okay, mo fẹ́ sọ nǹkan kan. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ti gbé mi ṣépè tẹ́lẹ̀ nígbà tí mo jáde fún bàbá. Mo fi ìyọ́nú Ọlọ́run ọba bẹ̀ yín.
Ẹ jọ̀ọ́.
Ẹ ní ríro tèmi. Ẹ dáríjì mi.
Ẹ má
Ṣé wàá rí gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ṣe fẹ́ máa gbé mi ṣépè lọ́wọ́lọ́wọ́ yìí? Ah! Ṣé rí ọ̀rọ̀ tí ẹ̀ mọwọ́ tẹ̀ mẹsẹ̀ wọ́n á dìílé yín lórí. Wọ́n á kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ayé, wọ́n á kó sáwọn ọmọ yín lórí. Wọ́n wá pè yín pé kẹ́ máa bọ̀. Kẹ́ wá máa náwó òdì lórí àwọn ọmọ yẹn. Mo tún wá fẹ́ sùn nǹkan kan social media. Ọ̀rọ̀ tí ò bá ṣojú yín, ẹ wà careful láti máa drag èèyàn.
Bẹ́ẹ̀ni.
The moment you, a lot of you think because nǹkan tí Wùnmí ṣe fún mi ni mo ṣe turn. Àwọn ẹbí mi mọ̀ mí lọ ṣe ń fi gbogbo nǹkan pamọ́ fún mi, mi ò sí ìdí àbòsí. The moment tí mo mọ̀ ó tọ́, àwọn tí mo wá ń bá sọ̀rọ̀ ń gbà yẹn tí mò ń bá sọ, mo kàn ń pé ah, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe gbóòótọ́ ọ̀rọ̀ náà, ẹ ṣì takú pé sẹ́ẹ̀ nǹkan tẹ́ fẹ́ máa ṣe rèé. Gbogbo yín, gbogbo conversation wa tajọ nígbà tajọ sọ, ẹ gbé síta, ẹ tún máa fi kó bá ní o. Mi ò ní kẹ́ má gbé síta o. Àti blogger kan tó ń pèèyàn kan lólè. Ìwọ náà gbowó o. Ẹ gbé gbogbo ẹ̀ síta o. Evidence wà ńlẹ̀ o.
Can you mute your phone in K fashion?
Evidence wà ńlẹ̀ o. Gbogbo nǹkan tẹ́ bá fẹ́ fi drag mi, ẹ gbé síta. Èmi náà lẹ́ evidence lẹ̀.
It is well.
So kò jù yẹn lọ, yèyé.
Thank you, my darling.
Ẹ ṣé gan ma. Yèyé Kúdí, bẹ́ẹ̀ ṣe jẹ́ pé ẹ̀yin lọ́lọ́run lò.
Thank you, my darling.
Yèyé, gbogbo nǹkan tó ń mí àti tó ń mí nínú ayé yín, ọ̀run á sọ ọ́ di ọ̀tun. Àwọn ọmọ yín ò ní rí àkóbá. Ẹjọ́ ẹlẹ́jọ́, ọ̀rọ̀ lọ́rọ̀ nínú ìlú tẹwà yẹn, ẹjọ́ tọ́lọ́run ti yanjú lọ́lọ́run máa máa gbé síwájú yín.
Àmín ọkọ mi. Àmín ọkọ mi.
Nítorí pé ẹ gbà mí, tẹ́ ẹ wo nǹkan tí mo ti ṣe síwájú, ọ̀run á fi àyè gbà yín níbi tẹ́ bá wà. Ọ̀run á fi àyè gbà àwọn gbogbo èso tó bá jáde lára yín.
Àmín ọkọ mi. Àmín ọkọ mi.
Láti ìran yín títí dé ìran déran-déran, ọ̀run á máa fi àyè gbà wọ́n níbikíbi tó bá ń lọ.
Àmín ọkọ mi. Àmín ọkọ mi. Àmín ọkọ mi.
Ẹ ṣé, mo dúpẹ́ mà.
It's okay, darling.
Ẹ ṣé gan mà.
All right, darling.
Yes ma, ó dà o.
All right, darling. Bye.
Yes ma. Yes ma.
My dear ones, I can't, the thought of Mohbad just came to mind, and I have to stop here. I have to stop here. Okay? I'm not going to say anything after now. I'm weak. Because ó ṣẹ́nu kù. But the most important part is Baba. Baba, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ ti go through a lot. Ọlọ́run á tù yín nínú, bàbá. Ọlọ́run á tù yín nínú. It's a lot for you. Ọlọ́run á tù yín nínú. Ṣé gbọ́? Ẹ jọ̀ọ́, ẹ dáríjì Kàrímọ́. Ẹ jọ̀ọ́. Ẹ mo dẹ̀ mọ̀ pé ó yé yín, bàbá. Ó yé yín. Ìdí tí mo ò ṣe gbà kí ó wá lẹ́yìn ní ìta tí ó ti sọ, tó ti sọ náà ni kó ti wá ṣe àtúnṣe pé kó wá fi hàn gbogbo aráyé òótọ́ bó ṣe ń lọ in their family, which bàbá gbogbo ẹ̀ lẹ mọ̀ tẹ́lẹ̀. Ó kọ́ máa tún dùn yín pé àwọn ṣe tún wá parọ́ mọ́ yín. Ẹgbọ́n sì tó ní kíyà Wùnmí, ẹ sorry, kíyà Mohbad, kí àdúrà, kí Blessing náà mọ̀, because gbogbo irọ́ yìí ni òun náà, nǹkan tó sọ yẹn ni pé àwọn sọ fún yín ló ṣe sọ síta kí gbogbo ayé gbọ́, kí gbogbo ayé gbọ́, torí ìgbà tó sọ gbogbo ayé náà ló gbọ́. Ṣe gbọ́? Mo yẹn ni mi ò ṣe gbà pé ẹ̀yìn ni kí wọ́n ti sọ ọ́, kò ń da iwájú ìta tó ti sọ náà ló ti padà wá sọ bó ṣe ṣẹlẹ̀ gangan. Ó ṣẹ̀nu kù lágbára Ọlọ́run. Bọ́lọ́run bá ṣe ń lead olúkálùkù, wọ́n á máa sọ lọ. I thank you, everybody. So that's just all I wanted us to hear for now from Karimo. I wish us all the best. I'm on holiday here. Don't worry about me. I just really feel bad for Baba. He's gone through a lot. And I feel really terrible for Karimo. I wish he spoke more, but bó ṣe wù bọ́lọ́run ṣe darí ẹ̀ ló ṣe sọ̀rọ̀ yẹn. And I think I'm okay with how she has spoken, because ìwọ̀nba tó lè sọ náà ló ti sọ yẹn. Èyí tó ṣe pàtàkì jù ni pé let us know the truth about Baba. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you so much, everybody. We'll continue tomorrow. Please let me go. Okay? Let me go. All my whites has even stained. Let me go. Thank you, everybody.
Bye bye.